Heavenly Father, we say thank you for this morning. We worship you, Lord, because you are God. Heavenly Father, we say thank you for this morning. We worship you, Lord, because you are God. Nobody like you, from east to west, north to south. That be the exalted, be glorified forever in Jesus' name. I thank you, Lord, for everything you have done in my life, in my daughter's life, in my son's. Oh, Lord, I thank you, Lord, for those who love us. Thank you, Lord, because you are good to us. Thank you, Lord, because you are God, you are faithful. Oh Lord, be thou exalted, be glorified forever in Jesus' name. I cover myself, my daughter, my people with blood of Jesus. This morning I want to speak, oh Lord, speak through my mouth. I dip my mouth into the authority, into the power of God. Oh Lord, speak through me right now in the name of Jesus. Agbára kò ṣe mú fún oṣó àjẹ́ mi, babaláwo aláàfáà àwọn ìka ayé lórúkọ Jésù. Olúwa gbé sínú mi, Olúwa fi sínú mi, Olúwa fi sókun àyà mi, Olúwa fi sáyé mi, Olúwa fi sáyé àwọn ọmọ mi, Olúwa fi sáyé ọmọ mi Adébùkọ́, Olúwa fi sáyé gbogbo àwọn olólùfẹ́ mi ní orúkọ Jésù. Agbára tó máa ń bi èṣù wó, tó ń bi agbára èṣù wó, tó ń bi agbára òkùnkùn wó, agbára tó ń fi ọ̀tá ṣe ẹlẹ́yà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa fi sínú mi ní orúkọ Jésù. Gbogbo ipá àti agbára òkùnkùn nínú ayé yìí ní orúkọ Jésù, mo gbàdúrà kò ní ká mi ní orúkọ Jésù, kò ní ràn mí ní orúkọ Jésù, kò ní ràn ọmọ mi ní orúkọ Jésù. Ẹni bá pe ìṣẹ̀dá àtèmi àtọmọ àtàwọn olólùfẹ́ mi níbi ní orúkọ Jésù, ẹ̀dá bẹ́ẹ̀ kò ṣánkú ní orúkọ Jésù. Ẹ̀dá bẹ́ẹ̀ kò kúkú àìtọ́jọ́. Gbogbo ibi tí wọ́n bá fẹ́ fún mi láyé kó jẹ́ ìpín tiwọn ní orúkọ Jésù. Tí wọ́n bá fẹ́ fún mi kó jẹ́ ìpín tiwọn ní orúkọ Jésù. Mo gbàdúrà lónìí ní orúkọ Jésù pé mo fẹ́ wí èyí tí mo fẹ́ wí, Olúwa bá mi wí, èyí tí mo fẹ́ sọ, Olúwa bá mi sọ, èyí tí mo bá dé, Olúwa dé, tí mo bá tú, Olúwa bá mi tú. Ọlọ́run gbàkóso, bẹ́ẹ̀ lórí kò ní í padà. Ẹni bá di ogun mọ́ mi ní kọ̀kọ̀ ní gbangba, Olúwa fi ṣe ìdábẹ̀ ṣe ẹlẹ́yà àti ẹ̀sín ńlá, bẹ́ẹ̀ ló máa rí o, kò sì ní padà. Jésù Olúwa wa, àmín. Thank you, Father, this morning. I open this platform in the name of the Father, the Son, the Holy Spirit. I declare this life Holy Ghost arena. I declare my life Holy Ghost arena. I carry the presence of God in my life. Yes, thank you, Father. In Jesus' wonderful name I pray. Lord, I pray for more blessing. I pray for more favor. I pray for more power over my daughter. Oh, Lord, Lord, oh God Almighty. Load my daughter also with your power. Load her, oh Lord, with favor, with wisdom, knowledge, and understanding. In the name of Jesus. Àwọn gbogbo àwọn tó fẹ́ wá fẹ́ rí àwọn ènìyàn pàtàkì pàtàkì nínú ayé, èyí tó fẹ́ gbogbo ohun tí à ń ṣe lórúkọ Jésù, gbogbo náà bá ti ṣe, Olúwa jẹ́ kí Olúwa máa yọ́nú sí i. Ọlọ́run gbàkóso, bẹ́ẹ̀ ló máa rí, kò ní í padà. Gbogbo ẹrù òkùnkùn èyí tí a dì nítorí ọ̀rọ̀ ayé tiwa lórúkọ Jésù, ọ̀run dáná sun wọ́n. Àwọn tó dẹrù òkùnkùn náà ní orúkọ Jésù, ọ̀run fi wọ́n ṣe ẹlẹ́yà, Olúwa fi wọ́n ṣẹ̀sín. Bàbá mi, mo mà dúpẹ́ fún yín, mo yìn lógo nítorí pé ẹ kò ní dẹrù ayé ẹrù kà ẹlù àwọn ẹni bí ẹ ní dìrò mi. Ọlọ́run, mo yìn lógo, mo ṣe yín lọ́ba o. Jésù agbára wa, àmín. Ọlọ́run ẹ ṣé, bàbá ẹ ṣé, ayérayé ẹ ṣé, ẹlẹ́rù nìyẹn ẹ ṣé, ọba àwọn ọba ẹ ṣé, Olúwa àwọn olúwa ẹ ṣé, ọba lánàá ẹ ṣé, ọba lẹ́yìn ẹ ṣé, ọba títí ayérayé. Mo ti ẹnu mi bọ́ àṣẹ ọ̀rọ̀ yéèrè àbá àṣàtàyà, bó ṣe jẹ́ nìyẹn, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín. Ẹ bá wa ṣe ẹ̀ṣọ́ yìí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bọ́lá Fọláṣadé lórúkọ tèmi ń jẹ́, bẹ́ẹ̀ ni, Ladies Evangelist. Àti rí a ní happy birthday to the first lady, either you like it or not. I know bí mo ṣe gbé sí báyìí, a lot of people are really mad. You don't need to be mad, okay? So in tẹ́ bá fẹ́ ṣe náà ni pé you don't want to watch any show tẹ́mi ò bá fẹ́ wò. You understand me? I don't suggest it to people. You understand me? And you don't need to work on my platform to disturb my platform, alright? Because mi gba admin. Ó ti yé? Because I know some people are doing the work of admin on my platform. I don't take me sanwó fún admin yẹn, but àwọn gan tí wọ́n tún ń ṣiṣẹ́ admin lórí platform yẹn, they are not even ordinary people. They are big people in society. They are doing the work of admin on my platform. So like turning it on and down, no problem. Thank you, good job. Ẹ pẹ̀lẹ́. So yín tí mo dẹ̀ ń ṣe fún yín náà tó ń dùn yín, lágbára Kristi, Ọlọ́run ò ní jẹ́ kí n má lè ṣe mọ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní padà. So happy birthday to all of, I mean, to our first lady of Nigeria, Mrs. Olúrẹ̀mí, I mean, senator ni wọ́n, wọ́n tún wá jẹ́ first lady, the Excellency Olúrẹ̀mí Tinubu. So aya president in Nigeria, either you like it or not, for today, is the president of Nigeria, okay? So he's the wife of president of Nigeria, the only one and only. Mi rí pé wọ́n ní rival gan, torí bàbá gan wọn ò ní rival. Àwọn èèyàn kan lè ó ti yẹ bẹ́ẹ̀, wọn ò ní rival. So bó ṣe jẹ́ ni màmá wa ni màmá mi ni. Yeah, it's my mother. So when you call somebody, when you honor somebody's husband, you should give the same honor to the wife as well. All right? When you honor for a husband, you should honor the same honor go to the wife. Some people actually, they honor wife, they don't honor husband. They honor husband, they don't honor wife. No, because two is better. They are two in one. Okay? So I honor him. I mean, I honor her. Happy birthday, ma. So I want to talk to her today. More life, oh, more wisdom. Ohun tí ẹ máa ma fi ṣe ilé yín, tẹ́ ti fi ń ṣe náà. Because only 30 something years ago, that's going to be 40 years now. So it's not a joke. It's very long time. So even gbà yẹn, bàbá ṣì president wa ṣì máa young, wọ́n ṣe mọ̀ pé Nigeria men dẹ̀kẹ̀dẹ̀ tán bá lówó, kò dàbí ìlú òyìnbó tó yẹ pé it's a taboo that obìnrin fi women running around you, they will be saying, "Ah, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀?" Ó ti yé mẹ́rin. But in Nigeria, you know, people, men, women, they run around them, you know, like that, like that. Thank you. So I wish her today happy birthday. She's a wonderful woman because go and check the husband, the president, or what he wrote about his wife. Okay, he have Emma. He cannot write it all, but for the little they write there, for the whole book, ìwé mi, odidi ìwé kan, ìwé mi tẹ́lómi ṣe kò tó yẹn, ṣé ó ti yé bẹ́ẹ̀ yẹn? I know a lot of you are angry. You don't need to, if you are angry, you don't need to disturb my page, okay? Mo ti mọ àwọn tára ń ta. Ó ti yé yín mẹ́rin. I greet her, okay? I greet, I celebrate you. But ma, nípa ọ̀rọ̀ mọ́ba, ọmọ mọ́ba, ṣé kí ló dé tí mi ò mọ́mọ́ yẹn pè dáadáa náà? I've cried over that issue of that boy today. So nípa ọ̀rọ̀ mi ìfẹ́ wo, mi ìtẹ̀ fẹ́ wo anything tí mo rí àwọn èèyàn tó ṣe eléyìí ṣe àìsí mi. Ó yá wèrè ní àbí táwọn ọmọ ta ní kíní, ó yá wèrè wọ́n tilẹ̀ ní. So because we want the àfẹ́ kán gbé àwọn ọ̀rọ̀ míì pamọ́ sí abẹ́ table. Yeah, àfẹ́ kán swap ẹ̀ bọ́n ṣe náà máa ń ṣe. It happened very well because it has happened to me. Yeah, before coming to Canada here, I reported this case. I report a lot of them to police. Nothing being done. So torí ẹ̀ mo pè wọ́n sí case yẹn náà. Because the role tí bàmá, the wife, the president mama take, àwọn náà wọ́n ti wà, wọ́n wà ń power, wọ́n jọ wà ń power ni. And she's a mother, if you believe it or not, and you like it or not. For today o, she's a mother of nation. That's called Nigeria. Because she's a wife of president of Nigeria, and the whole children of that country belongs to her also. So ní ọmọ tó kú yìí, lára ọmọ wọn ni, kì í ṣe biological ọmọ, but ara ọmọ Nàìjíríà ni, ọmọ wọn náà sì ni. So when I call her mother, when I call her a mother of nation, I know what I'm saying, except those of you who don't have. Bó bá dẹ̀ ṣe feel, well, the way you feel doesn't matter. Okay? So iṣẹ́ tí èmi fẹ́ ṣe, because olúkálukú ló gbé destiny tiẹ̀ wá sáyé, ló dẹ̀ ní in tó fẹ́ ṣe nínú ayé yìí. Ta ló send message sí mi? And I want you to do one thing. Even though látọ̀, you know, everything tó bá ń ṣe nínú ayé, mo fẹ́ kó wà humble. Be humble with it. Okay? Humbleness, because a lot of people are not humble. And when somebody is not even humble, it causes you a lot of problem. Before I continue, let me read this for you. We can read Matthew chapter 5, verse 5. God bless those people who have humble hearts.
Humble, the heart, I mean, the earth will belongs to them. Onírẹ̀lẹ̀, ìbùkún ni fún onírẹ̀lẹ̀, torí wọn ó jogún ayé. Wọn ò ní, tí èèyàn bá ní ìrẹ̀lẹ̀, he will achieve many things. Okay? So although nínú ayé yìí, wọ́n máa fẹ́ kó má ní ìrẹ̀lẹ̀. Ó ti yé bẹ́ẹ̀ yẹn, they want you not to be humble. Ṣe ti Matthew 5:5, read it for today. Ọlọ́run like àwọn tó bá ní ìrẹ̀lẹ̀, torí àwọn nǹkan míì tó bá ń ṣe, àwọn ẹlòmíì máa rí ẹ bí ọ̀dẹ̀ because of ìgbéraga ọkàn wọn àti ìgbéraga àyà wọn. Ó ti yé yín? So wọ́n máa wò pé when you are doing things at time, you are wasting your time. So far, if look at me, if my time, if I'm wasting my own time, I don't waste your time. So don't bother about it. You feel like that. Okay? So, but if you are feeling like I'm wasting my time, oh, make sure you looking at me. Or those of you normally say that to people, don't waste your own time. Okay? So, Matthew 5:5, read it. Be humble. Be what? Be humble. So let me continue. I call her about the issue because I celebrate her today. A lot of people have been talking when this issue started. A lot of people have been carrying, putting Naira Marley together with the governor of Lagos State together, and Sam Larry with President Bola Ahmed Tinubu. They be putting some of them also with Seyi Tinubu, just doing things like that. They have some picture that surface on, is on the live, I mean, on the internet. So people now taking it, this and that. So, and I was trying to tell people that, okay, you know what? This person, I mean, the president of Nigeria, because when people hate you, even go, kí ó má, kó má mọ̀wọ́, kó má mọ̀ṣẹ̀ nínú ìkọ̀kan, they will mention your name because they hate you. And some people now, they want to eliminate some people, not because they have confirmed that this person particularly, oh, is the one that do that. Oh. Àwọn a lot of enemy that the person have before, they will quickly run over that and they will be fighting the person. Àwọn èèyàn tó yẹ kó fight wọn, wọn ò ní fight wọn. And that is why most of the time in Nigeria, the case will be buried. The case will be buried because people are not facing reality. You understand? People are not facing reality. But we are facing reality. Oh God. Mi ìdẹ̀ ṣòkòtò tí mo wọ̀ yìí. Tolu, don't come out o. I want to check what you are, the egg. Excuse me. Ah, ó yìí máa ṣí omi náà ibi tí mo gbé sí gan. Oh God. Anyway. Ó, mo tún gbé síbi tó máa tún fi rí mi dáadáa náà. No wàhálà. Yóò ṣì rí mi ṣá. Mo ń bọ̀. My God, people in here. Ó ṣe kó tó pọ̀ sí. Aha. Aṣọ tí mo wọ̀ yìí ó pínpín mẹ́rin, ó kéré sá. So, bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ. Who is this? Somebody send me, "Good day, sister." Good day, ma. Excuse me. Who is this? So, ẹ má bínú, I'm sorry for that. Ọmọ tí a lot of people, they want to, they are, a lot of people, they want to attack people on this issue of Mohbad.
You know, if you focus attention on one side, then you are not going to get anything. Because in the beginning, let me tell you, I had a lot of people, they will let me know here there's some particular, some, I mean, there's some particular bloggers, they want me to know some things. In tèmi bá notice, tí bá sọ pé mo notice ni mo notice, nobody can disturb me. And when it is time for you to come for me, ìwọ tó fẹ́ come for me yẹn, I will ready for you. Okay? Ìwọ tí o dẹ̀ máa ń ṣe admin mi lórí Facebook yìí, you turn it on, you turn it down. Ó kàn ní syndrome ni. Ó ń gbọ́? Ìwọ tó ń ṣe admin yẹn tó máa ń believe pé you can hack, you hackers, tó believe pé àwa la máa ń ṣe kíní kan fún. Tó bá wù á máa turn ẹ̀ down, máa sọ pé ta ni ìyá ẹ̀, ta ni kíní kan, ta ni wọ́n lè bèèyàn wá gangan, máa sọ pé hi, kan máa sọ pé who are you, ta ni ẹ̀ gan. You understand me? All those things na inferiority àti syndrome tó ń worry àwọn èèyàn. Ó ti yé mẹ́rin, òun ló worry wọn. Èmi mọ group yín, mo mọ set yín. I'm not afraid. If you turn it down now, it doesn't mean I'm not going to talk. Alright, I will talk. Ìyẹn kàn mí pé ẹ̀yin wèrè kan ẹ fẹ́ step aside for now. Okay, and I will be sending message ibi tó máa ti ṣiṣẹ́ gangan, àwọn tó máa ṣiṣẹ́ gangan. Òun àwọn là ń bá sọ̀rọ̀, là ń pè yẹn. Àwọn tẹ́ bá kàn sọ gbogbo yín tẹ́ máa mọ irú kémi bí mo ṣe mọ wá sí kí wọ́n máa fi picture ẹ̀ ṣakọ kiri. Àwọn demons mímọ́ ti rẹ̀ MC, even àwọn ìpàtàn náà dá kinní kan sílẹ̀ kí ó tó di pé Adébùhárí kó tó mọ MC, mo ti rí rí mi ò gún àwọn wú mi lórí. You know they use people, they post around, you understand? I no dey like am. Ó ti yé bẹ́ẹ̀, because Ọlọ́run nìkan ni ò kì í disappoint ẹ. Téèyàn bá ṣèlérí fún ẹ, á ti rí màmá kan wọ́n ló kú ngbà yẹn, ó ṣèlérí fún àwọn èèyàn gan kó tó kú. Ìyàwó president wa kan tó ti wọ́n, àwọn tó ṣèlérí fún kan tó di pé wọ́n wá kú ngbà yẹn, all of them, up to today, mí nínú wọn ò tí ì gbérí. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So people can promise you, and if anything happen to them and you totally, then you don't have any other hope than them, you are finished. Okay, mi ìgbàdúrà ikú fún anybody. Ọlọ́run dẹ̀ ní ká yọ kú, àníkú àtọmọdé ilé wa àtàgbà ilé wa. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. So àwọn tó lè ṣe gangan là ń bá sọ̀rọ̀, àwọn kì í bẹ̀ ni, kì í ṣe káwọn kan máa pariwo kiri. Nígbà tí mo sọ̀rọ̀ lánàá, tí mo sọ pé tí mo ṣe ti gbé kinní yẹn, tí mo sọ pé màámi ni ìyàwó president wa. Of course, if you are not, tẹ́ ẹ̀ bá yí, tẹ́ ẹni tí ò bá ya wèrè kò ní believe, kò ní máa gbàgbọ́ wọ́n pé wọ́n ń ṣe ìyá òun sìn. She's a mother, the first lady of Nigeria, the president of Nigeria after God is the father of the whole nation now. And after that, the mother, the wife is a mother. And she must play the role of the mother, because some of you, you be talking, you have not called her into this case. And we have said something that àwọn míì tó bá wà nínú tí wọ́n oppress, tó yẹ pé wọ́n ṣe, tó ti wà nínú court, tó yẹ pé àwọn court yẹn tó bá fẹ́ jáde, wọ́n fẹ́ pull out, they want to go after them and destroy them. Àwọn ló lè organize àwọn èèyàn tó tún máa ṣe kíni, tó máa bá wọn ṣe kíni, tó máa protect wọn. Táwọn kan bá kàn jáde, táwọn celebrity kan bá kàn jáde, tó bá fẹ́ máa ṣe bí kíni, ó dáa o, ó dáa káwọn celebrity yẹn bá, but ẹni ohun tí authority lẹ́yìn Ọlọ́run, àwọn tí authority wà lọ́wọ́ wọn là ń sọ yìí. We are not, bẹ́ẹ̀ ni àwọn tí authority wà lọ́wọ́ wọn. Oh, me, I'm like me, tí bá kàn post ẹ, tí bá lọ gbé lọ sábẹ́ iṣẹ́, àti bá kàn gbé nǹkan kan, mo kàn gbé ní nítorí pé nobody knows tomorrow and I'm no dem tó wà lábẹ́, and I don't commonize people. You understand me? But the people that have the power, tí Ọlọ́run ti gbé ìjọba náà lé lọ́wọ́, tó ìwà níbẹ̀ bye bye, àwọn ni mò ń sọ, òun là ń sọ yìí. And you must recognize them as well if you want things to be done, or else those people terrorizing you, they be getting close to them, and they'll be creating hatred between you and the people that are supposed to be, I mean, your friend, papa. The enemy, those enemy will be so clever. The enemy, ẹ gbọ́ ni Bíbélì ní kẹ́ gbọ́n bí ejò, kẹ́ níwà tútù bí àdàbà. That is to say the enemy are very close, they are very cunning and wise than the also many people, majority of us. Because even if those people hunt them, they still close to them so far they have the power. But the people máa sọ pé ẹ òun ò lè bẹ́ẹ̀ nìkan báyìí, òun lè ṣe kiri kan. Àwọn tẹ̀lé fẹ́ lọ báyẹn gan tẹ́ máa sẹ̀mí ni tẹ́ bá gbọ́rọ̀ déwájú wọn ní táwọn yẹn bá sọ láti òkè náà máa ṣe. Bẹ́ẹ̀ ni òun ni many people ṣe máa ń fail. Ní tí wọ́n bá sọ, tí wọ́n ṣe sọ pé nísìnyí o, mo gbọ́ tí wọ́n ní ọmọ tó close mọ́ Ṣèyí yẹn, ó ti sọ̀rọ̀. Kì í ṣe Ṣèyí, kì í dẹ̀ ṣe president ló sọ, kì í dẹ̀ ṣe, kì í ṣe ìyàwó president. Ó ní àwọn ọ̀rọ̀ tí ọmọ president gan Ṣèyí máa sọ tó yẹ pé kò lè dé ọ̀dọ̀ bàbá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kì í ṣe because ọ̀rọ̀ affairs of Nigeria is more than the relationship between father and mother. I mean father and son. They have father and son.
But this time, biological sons ni wọ́n jẹ́, ní Ṣèyí jẹ́ àtàwọn others tó wà. Ṣó ti yé? Biological, but the other people ní Nàìjíríà yẹn, they are for president and the wife, and they must play their role, okay? So those of you who are angry because I've said something, mo ti sọ̀rọ̀ Gistlover, mo dẹ̀ ní mo notice ẹni anybody tó bá bá account mi máa fèpè báyé ẹ jẹ́. Me no dey fear anybody. Listen to me. Wàsíù Àyìndé, ṣe rí bó ṣe kó igbá ayé àti gbogbo ẹrù Ṣàngó, gbogbo ẹrù Ògún oríṣiríṣi tó ń kó tẹ̀lé nígboro Ìjẹ̀bú Òde? We still talk about him. Ó tó bá ṣe tó máa lọ sí Mẹ́kà, tó bá ṣe tó máa lọ sí, ó lọ Mẹ́kà, àwọn àfáà ń pàdúrà sínú ilé, ó ní mọ́ṣáláṣí ń bẹ̀. Ṣáà sọ̀rọ̀ ẹ̀, àwọn àfáà oríṣiríṣi, ṣé aṣọ torí ẹ̀ má sọ̀rọ̀ wá sí. Ó jẹ́ ìdíje jàre, tó bá ṣe ilé tó ti ń jóná. Let me load it. Wọ́n ètò ìdìbò ń jóná wà nínú sí. You said? Kí ló wí dàbí? No, mo ti fẹ́ fún mi sí láti ẹ̀kọ́. Ó fún mi púpọ̀ sí. So àwọn èèyàn kẹ̀dẹ̀ wọ́n máa ń like kán máa bùgá, kán máa sọ èèyàn, torí láàárọ̀ kùtùkùtù lónìí, nǹkan tí mo notice kí n tó máa lọ, mo ní ọ̀rọ̀ díẹ̀ tí mo fẹ́ sọ. Mo sì ní like 30 minutes. Mi ò ní more than 30 minutes lórí live chat yìí because I need to drop my daughter at school. Ní tí mo notice ní àárọ̀ yìí, òun náà ni wípé bóyá bí wọ́n ṣe ni wọ́n celebrate birthday wọn, bóyá some people don't want me to celebrate them. What is my business? Why must I take your enemy like my enemy gan pàápàá? Do you ever inherit my enemy? Àwọn èèyàn tó máa ń fẹ́ kó gbé enemy wọn yẹn kó fi ṣe enemy. Did you ever? So foolishness ló máa mú kéèyàn kó lọ inherit enemy of others. I don't want to inherit anybody's enemy. Enemy tèmi gan wọ́n pọ̀. Mi dẹ̀ ní pé mi sọ pé kán má pọ̀ sí, torí mo máa ṣoríire, mo dẹ̀ ń ṣoríire. Ẹ tó wá rò pé mi ò ṣoríire, mo ń ṣoríire, torí ìwọ gan orí ẹ̀ gan òṣòro mi ò, ó ti yé bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ mi ò fẹ́ kí mi ò dẹ̀ package. Olóríire ni mí. In fact, among my siblings, I know God ó yà mí sọ́tọ̀ ni. So mo mọ̀ pé God have mercy on me. Àánú mo rí gbà, kò ń ṣojú, kì í ṣe lásán. Ọlọ́run ń ṣàánú mi. So nǹkan tí mo ń sọ láàárọ̀, mo notice àwọn nǹkan kan. I know a lot of people are angry about me posting some people. I don't bloody care. I don't really care. Okay? But I want to tell you something. Wọ́n ní tí ọ̀dọ́ wọ́n ní mo ti rí àwọn èèyàn tó wà nídìí ọ̀rọ̀ yẹn nìbàdàn. Oríyọmí Hamzat, ó máa ń dúró dáadáa lórí iṣẹ́ tó bá ti kọjú mọ́ iṣẹ́ kan, ìwọ máa follow. Àwọn lọ́ọ̀yà kan, lọ́ọ̀yà yẹn, kí lórúkọ wọn? Bàbá Fálànà àbí kí ló ń jẹ́, is on it also. I'm very sure is also wọ́n máa takú síbẹ̀. You understand me? It pains people like me. I cried over this issue. It pains me because I don't know the father, I don't know the mother, but because there's no justice in Nigeria. Okay? So some of you are angry. You can be angry, okay? That I post and I say happy birthday to anybody, or I do the way I want to do my things. All right. So, and humility, gentleness, humility shows you bẹ́ẹ̀, it goes a long way. Some people want to humble you when they are not humble. They are so proud. Okay? So, and when you are proud, you cannot rule a nation. When you are proud, you cannot be a mother of all nations. Okay? So I have my reason for doing whatever I'm doing. Okay? Nobody can direct me. Okay? So, and nǹkan tí mi ò bá dẹ̀ mọ̀, tí ò yé mi, Bọ́lá, tó bá fi yé mi, tẹ́ bá pè mí, tẹ́ bá fi yé mi báyìí, tẹ́ sọ fún mi. But kéèyàn máa pọ̀ òwe kan, àbí kó máa pàṣàmọ̀ kan, àbí kó máa sọ pé okay, ẹni tá a bá ti against, ìwọ náà gbúdọ̀ against ẹni tá a bá ti ń sọ̀rọ̀ ẹ̀, ìwọ náà gbúdọ̀ sọ̀rọ̀ ẹ̀ báyìí bá ti ṣe báyìí. Mi ò ṣe robot o. I tell you, tí wọ́n bá pe gbogbo àwọn ọlọ́pàá tí gbogbo wọn máa sọ, "You see Nigeria Police, they will not do anything, they will not ṣe kìnìkan kìnìkan." They will do anything, they will do something. Yes, kì í ṣe tẹnu ní eléyìí, kì í ṣe àwọn kan lè jókòó síbẹ̀ kan sọ pé Nàìjíríà kìnìkan kìnìkan, authority máa tún bọ̀ wá. Ṣe rí, whatever, people can be talking kan ká máa rò pé bóyá ọ̀rọ̀ yín tẹ́ bá ṣe ni wọ́n ń follow, kó máa jọ̀rọ̀ yín, kì í ṣọ̀rọ̀ yín.
Ó ní àwọn ibì kan kó tọ́rọ̀ máa tún ti wá tó máa ti gbọ́, tó máa follow, because wọn ò ní fẹ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ yẹn. Tí àwọn kan bá kàn sọ̀rọ̀ kan, they can just, wọ́n kàn lè, they can, there's nothing tí wọ́n lè tọ̀nà ọ̀rọ̀ yẹn, I tell you. But ó níbi táwọn ọ̀rọ̀ kan ti máa wá, àwa ti sọ torí àwọn èèyàn. You don't know anything. Like èmi, ìjọba tó wà nílẹ̀ yìí, èmi guarantee pé òkè o, èmi mo wà nínú àwọn tó nominate wọn. Bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ lẹ́nu mi, ẹ lè máa dé kẹ́ máa sọ pé ẹnìkan jẹ́ ọmọ ọ̀rẹ́ kan ní gangan, Ṣèyí gangan lọmọ Tinubu. Ṣèyí nìkan, biological children ni wọ́n jẹ́ yẹn. Àkíńṣe Ṣèyí nìkan àti gbogbo ọmọ tí wọ́n ń bí ní láti ní wọn kọ́ ni ọmọ wọn. Ọmọ the whole Nigeria tó bá ti ṣe dáadáa is all ọmọ president Nigeria ni wọ́n at this time tí wọ́n sì jẹ́ president. And he has to be responsible, and he's a responsible father. And the wife also, we have to call her on this issue, and she's going to respond. And gbogbo ibi tí ọ̀rọ̀ máa wá nìyẹn, tí àwọn nǹkan kan wọn fi ní lè, kò ní sẹ́nìbọ̀ tó lè swipe ọ̀rọ̀ kankan. Nígbà tí mo wà ní Nàìjíríà, tí mo ní irú àwọn cases tó sọ mí dèrò Canada yìí, I reported to a lot of police. They swapping iṣẹ́. Mo ti mọ Tinubu gbà yẹn, ẹ má bínú sáà, ṣé mo mọ president gbà yẹn? Mi ò mọ̀ wọ́n náà bọ́ tó gbà wọ́n tó súnmọ́ wọ́n gbà yẹn, wọ́n ọbẹ̀ wọ́n sí mi. All these people, they get close to people, they start bugaring with people's name and they destroy the name at the end. Ó ti yé yín? Wọ́n máa fi orúkọ yẹn, wọ́n fi jáwó, wọ́n máa forúkọ yẹn, wọ́n máa fi bùgá, wọ́n máa forúkọ yẹn, wọ́n máa fi, ó tiẹ̀ lè forúkọ yẹn kó fi ṣakọ pé mo mọ ẹni báyìí, but ó gbọ́dọ̀ forúkọ yẹn ba ìgboro jẹ́. Àwọn ọlọ́pàá, majority of fault ẹ máa fẹ́ dà lórí ẹnìkan simply because you hate the person. No, let us treat case the way it should be. I've said it that nobody should put politics and ẹnìkan bá ń bẹ́ nìkan jà kó máa ṣe irú sí. Mo máa ń, let me use this as example. Mo fẹ́ kí Dino Melaye, mo ń plead, mo dẹ̀ ń fẹ́ kó wọlé ní Kogi State, tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ by God grace. But I know they will, some people also, the APC, some APC, they don't like the wife of President Bola Ahmed Tinubu. They don't like him because they want to gbé case wọn wá fún mi several times. But the cases and the things ẹ̀ ń gbọ́ níta yẹn, ó lè má jẹ́ bó ṣe rí nìyẹn. A lot of people, wọ́n máa fẹ́ fẹ́ ọkọ èèyàn, àbí kọ́ máa háì ọkọ èèyàn, kọ́ fẹ́ ba ilé ẹ̀jẹ̀, kọ́ fẹ́ ba ayé ẹ̀jẹ̀, kọ́ wà after ọkọ ẹ̀gàn, kọ́ fẹ́ pa wọ́n. Máa bìlí pé tá a bá ti kọ́kọ́ dì pẹ̀lú eléyìí náà, now the unity wọn tó bá ti kọ́kọ́ bàjẹ́, then they will fight them, they will have, I mean, opportunity to overcome them. And then they gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn náà sọ síbẹ̀. Ó ní one of my, ó kọ oríṣiríṣi ọ̀rọ̀ síbẹ̀ yẹn. That is to say, it's part of the pillar God has given to him, the part of pillar that stood by him. You understand me? So a lot of you, when you are fighting people, you also want people to fight them with you. Ṣebí mo mọ̀ pé Dino and the first lady before, ọ̀rọ̀ Dino, ọ̀rọ̀ first lady pẹ̀lú nǹkan tí Dino fi ní problem ní APC tó ń fi kúrò, I know it, but we cannot continue like that also. Kárí pé case náà máa settle because he's a president now. So if I do some things at times, a lot of people, ẹ mọ̀ ní obìnrin kan ó máa ṣìpẹ̀. Àwọn èèyàn tó bá lọ́gbọ́n máa ń ṣìpẹ̀ ni. Wọ́n dẹ̀ humble. You do things with humbleness, you settle things, okay? You understand what I mean? So àwọn èèyàn máa gbé báwo ló ṣe máa possible. Auto Bola máa sọ̀rọ̀ fún, ó ń gbé, ó love Tinubu, ó dẹ̀ ń sọ̀rọ̀ fún Dino. Abi look, go and check it on my platform. More than 3 years, 4 years ni mo ti ń speak fún Dino. Nígbà tí Dino tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ń lo account ẹ̀kan báyìí, ó ní account ẹ̀kan báyìí tó ń lò. I been speaking for Dino and I been taking Dino for a long time on my page. You understand me? Wọ́n ti bà page mi jẹ́ torí Dino Melaye rí. Yeah, torí Auto Bola yẹn náà mi, torí Auto Bola tí n bá gbé síbẹ̀ ńgbà wọ́n kọ́kọ́ gbé account mi lọ, wọ́n á ní pé mò ń post nǹkan tí ò dá síbẹ̀. Kí á ní nǹkan tí ò dá tí wọ́n rò pé mò ń post síbẹ̀, ìyẹn picture Dino Melaye. They strike me any I'm on my page anytime I post it. That time mo kán tó bẹ̀rẹ̀ election rárá rárá, about 3 years ago, I always shout, "Why are you doing this and that? Ṣebí it's my life, I can post anybody." Simply because people believe I'm speaking for President Bola Ahmed Tinubu and I love President Bola Ahmed Tinubu. And I'm telling you, if I want to look at things that happen to me, APC will be enemy forever. But bàbá yẹn, no, some people cause problem. They use people to fight. Mo ń fi ọ̀rọ̀ tèmi ṣàkàjúwe fún yín ni wípé President Bola Ahmed Tinubu, they use his name, they use his picture so much for many things tí wọ́n mọ̀.
Ọlọ́run Elédùmarè, for many things tí wọ́n mọ̀. And kì í náà ṣe torí anything for people to hate him also, to destroy his career, because some people are not going to benefit from things. Even nígbà yẹn, mo mọ̀ pé àwọn àtàwọn ọmọ wọn kan, wọ́n ní clash up till now, àti vice president tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àti àwọn Arẹ́gbẹ́ o, àti gbogbo wọn, they have a lot of issues. And then I asked myself and I was asking them that gbogbo wọn tó wọ́n ń sọ lot of ọ̀rọ̀ tó ń sọ, tó kàn ń sọ, tó ń sọ, mo ní okay, ńgbà tí wọ́n jọ wà papọ̀ táwọn ò tí ì dókè, why are they not bringing this out? Okay, ńgbà tí wọ́n nominate yín o, kẹ́ ẹ sọ pé President Bola Ahmed Tinubu ò ṣe terrible person, ó fún wa ní post jẹun, àwọn ticket wọn fún wọn o láti lò pé àlọ́ o. Mo ní mo béèrè lọ́wọ́ wọn pé kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ ń gbà yẹn. I said it, I asked them, mo béèrè, mo ti béèrè, but people will be thinking that àwọn ọmọ ṣe máa ń sọ pé nobody gave me money. I just want things to be settled, because if you don't be careful and look down and be careful, very careful, ṣé rí àwọn issue kò ní settle, kò dẹ̀ ní sí peace, because some people will hide under some things and they be fighting each other and they be mentioning other people's name. Wọ́n máa máa cause problem, wọ́n dẹ̀ máa máa sọ pé ẹnìkan ló ń ṣe. You understand me? So ẹ jọ̀ọ́, mi ò need explanation púpọ̀ báyìí. Bàbá màmá wa, Mrs. Mama wa, First Lady, Your Excellency Ma Olúrẹ̀mí Tinubu, Senator Olúrẹ̀mí Tinubu, about ọmọ tó kù yìí, ó dùn wá gan. Èmi ò, Ọlọ́run Elédùmarè gbọ́, to God who made me, I've cried over this issue this morning again, because now the family will not miss it. They will miss it now. They start missing it because when they start playing the music, the way everybody, whole Nigeria celebrate the guy when he died, they will start feeling the boy now. It's a torture over those family. It's a torture. You understand me? Ẹlòmíì nígbà míì tí ò bá lose nǹkan tó ní, kò kí mọ value ẹ̀. Like bí bàbá ṣe sọ̀rọ̀ àti màmá, gbogbo wọn, they don't know the value. But màmá, a fẹ́ kí case, a fẹ́ kí àwọn kankan kan wipe ẹ̀ àbí kan, a fẹ́ mọ ẹni tó pa bọ̀bọ̀ yẹn, because bọ̀bọ̀ yẹn, a lot of cases, a lot of story behind it, honestly speaking. In fact, ó dà pé àgbájọwọ́pọ̀ ni wọ́n fi pa bọ̀bọ̀ náà báyìí. Bí a tún ṣe ń gbọ́ story nsìn, èmi ò like láti máa sọ̀rọ̀ obìnrin tó ní mo ti sọ̀rọ̀ ìyàwó ẹ̀ pé ṣé ìyàwó ẹ̀ lè pàṣà pẹ̀lú gbogbo enjoyment tó máa gbádùn. But ọmọ yẹn, wọ́n ló ti kọ petition for 6 months, I mean June, that is going to be 5 months ago. Ó ti kọ petition sí àwọn alágbọ̀n. Àwọn alágbọ̀n náà la pè níjọ́ yẹn lọ́wọ́ lọ́wọ́ tó ń ṣe yamayama, tó máa ní kéèyàn mọ́ wá. Àwọn alágbọ̀n náà máa ló ń set àwọn èèyàn up. Àwọn alágbọ̀n yẹn, wọ́n sọ bẹ́ẹ̀, kó ṣe gbogbo wọn, but a ti rí lórí cases lórí Facebook náà ni wọ́n ní ọmọ kan ní bọ̀bọ̀ kan ní ẹ wọ́n kàn déédéé pé òun, wọ́n wá ṣe bí iṣẹ́ ní ó ṣe dàbí wọ́n kidnap òun. Alágbọ̀n à ń bọ̀ ńbẹ̀. Ṣó ti yé àwọn ọlọ́pàá? Ṣé rí gbogbo àwọn bad eggs tó bá wà láwùjọ, good wà nínú àwọn èèyàn, but bad ń pọ̀, because a máa fẹ́ máa fi ìjà tí àwọn èèyàn bá bá wa jà, bí nǹkan tó bá ṣe fún wa. Let us forget that yesterday issue kan tẹ́nìkan bá ṣe ẹ̀ ná. Let us treat this issue. Má wò pé ẹnìkan ṣẹ̀ mí, mo hate eléyìí, kò sí nǹkan tó lè ṣe, ìbá àdá ìbá àmàdà. Tí wọ́n bá ṣe nǹkan tó dáa, tèbá ṣẹ̀ mí, mo máa like ẹ̀, àfi mo kàn lè má kí bọ̀, mi ò kàn ní ègéṣẹ̀. Ó lè jẹ́ tí bá ń sọ̀rọ̀ ẹ̀kan, ó lè jẹ́ kí n kọ́kọ́ gbẹnu sọ kúrò lọ́rọ̀ ẹ̀ for now, for some time. You understand? Huh. Nísìnyí, ìyàwó ẹ̀, bàbá yẹn pe ọlọ́pàá, ó kọ petition sọ́dọ̀ ọlọ́pàá for 6 months, I mean for the láti June, July, August, September, láti bíi 3 months, ó ti rí pé kinní yẹn ń bọ̀. Ó dẹ̀ tún bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, torí àwa ti gbọ́ story ìyàwó, I mean the audio ìyàwó ẹ̀ yẹn from beginning. But mo wò pé ṣé ìyàwó ẹ̀ máa pàṣẹ, mo ní kàn gbé sẹ́gbẹ̀ẹ́ náà. But bí ọ̀rọ̀ ṣe ń lọ báyìí, tí ọ̀rọ̀ ń lọ, tí investigation dẹ̀ ń lọ, àwọn èèyàn open ojú wa sí many things. Ọmọ ọwọ́ ẹ̀ wọ́n ló pupa, mọ́bà kò pupa, ìyàwó lè pupa. Now, kí ló dé tí bọ̀bọ̀ yẹn kọ lọ lẹ́tà sí, ó kọ petition sọ́dọ̀ àwọn alágbọ̀n tí wọ́n treat case yẹn? Ó ṣẹlẹ̀ sí mi ẹnìkan ṣoṣo bẹ́ẹ̀ omi nígbà yẹn kẹ̀dẹ̀dẹ̀. Ṣé aṣáájú ló sọ fún wọn kán máa disturb mi ni, àbí mo ṣe election, àbí kí ni mo ṣe? No, aṣáájú kọ́. All these people, there's some people that are using authority under net tí ó yẹ pé wọn ò tiẹ̀ ń ṣe ọmọ president. Ìjọba Nàìjíríà gan, agbára ò sí lọ́wọ́ wọn. They are just using signature, àbí kì í ṣe pé aṣáájú sáyìn o. They are just using picture lásán, take picture pẹ̀lú aṣáájú àbẹ́nìkan, ọmọ aṣáájú kan dẹ̀bẹ̀ sí í ṣe bí wèrè kiri gbòòrò pé bíi pé bóyá àwọn ẹ ṣe understand. Ní beginning mo sọ, àwọn èèyàn, èmi mọ̀ pé àwọn èèyàn fẹ́ dojú ìjà kọ aṣáájú. I know it. Àti ọmọ wọn Àti pé ẹ wọ́n rí Ṣèyí o pẹ̀lú lágbájá o, pẹ̀lú Sam Larry o, pẹ̀lú wọ́n tún rí pẹ̀lú kinní kan o, wọ́n tún rí Tinubu mi Sam Larry o pẹ̀lú Tinubu o, wọ́n rí kinní kan o pẹ̀lú Lagos State kinní kan o. Wọ́n ti fẹ́ fìyẹn attack. You don't do investigation like that. All these people, they take picture. Àwọn èèyàn máa ń take picture. Wọ́n á wo picture ní picture. Wọ́n tó bá ti rẹ tó jẹ́yàn, wọ́n take picture ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí fi ṣakọ, wọ́n bẹ̀rẹ̀ sí fi làgbòrò rú. Are you getting me? Me no want that anybody to dá case yẹn rú. À ń pe màmá yìí, màmá orílẹ̀-èdè wa, first lady. Àwọn náà máa involve. It doesn't matter àwọn ẹnikẹ́ni torí àwọn èèyàn sọ pé mo wá béèrè lọ́wọ́ ara mi, mo wá sọ mo níṣẹ́ ọmọ wọn ń kọrin ni. Ọ̀dọ́ àwọn orú Ṣèyí wọn, èmi rà àwọn ọmọ Tinubu yẹn, that's Ṣèyí ló popular jù lára wọn. People may want to be getting close to them and be using their name. Ẹjọ́ Ṣèyí ò mú kan mo mà ní kíní kan kìnìkan kan, má wọrí kíní, sọ fún mi, sọ fún mi. Ó ti yẹ bẹ́ẹ̀ kó máa fọgbọ́n ọmọdé àbí nǹkan kan, but a máa tún advice Ṣèyí náà. Nobody must commit crime and be your friend. A criminal, tó bá ti mọ̀ pé criminal ni wọ́n, you must detach yourself away from them, because already the people complain and they hate President Bola Ahmed Tinubu. Should I tell you that they're supporting the bad people? When they do something, they won't allow justice. That's what people used to say. And now we are telling them that it's not going to be like that, because èmi mo fara mi ṣe sáà pé mú ọmọ mi, mi ò dẹ̀ ṣe party ọkọ ẹni bàbá ọmọ mi nígbà tó mọ̀ kọ́ kó dẹ̀ ń ṣe politician, kó má bàa sọ pé òkè ṣe láń jọ ń du party o. In fact, bàbá wọn gan tó tún jẹ́ party kìíní, tó tún jẹ́ politician APC ní. So there is nothing tó máa jẹ́ kí wọ́n máa fa bá mi fa wèrè. Àwọn yẹn dẹ̀ bá mi fà á torí pé wèrè wà ní system wọn, because they have been using people, because they don't know value of things that they are doing, because wọ́n tún wà stark ni wọ́n illiterate. Àwọn ẹlòmíì tẹ̀ máa ń wò mí pé bóyá mi tẹ̀ mọ́ mi ìmọ̀wé náà, ṣùgbọ́n mo sì better ju àwọn kan lọ. Seriously, I read and write. Èèyàn lè tàbọ̀n gbà mí o, tí bá dẹ̀ fẹ́ ta ìbọn fún ẹ, tó bá ti ń bọ̀ wá yá yẹ rí ẹ̀ ti ṣùgbọ́n mò ń sọ tó ọ̀rọ̀ kí dẹ̀ tẹ̀ wá ń ṣe òyìnbó tí n bá sọ nísìnyí. Ó yẹ kí n máa sọ Yorùbá, but mo máa ń sọ òyìnbó yẹn because I want people in abroad, because I live in Canada. I don't want interpretation too much. Because a lot of those people, they are under my platform, they listen with them by themselves. So I never support evil and I will never support it. And I use myself as a sample for them, for people that èmi mo complain, complain. I write a lot. I have a lot of petition, a lot of mo petition sí Abẹ́òkúta. Àgbà tó wáyé eléwé ẹran, wọ́n bẹ̀rẹ̀ sí ni wọ́n fẹ́ máa exploit mi. Tí Ogun State yẹn, mo kọ lẹ́tà, mo fẹjọ́ wọn sùn, ẹjọ́ Efele, ẹjọ́ Wàsíù, mo fi gbogbo ẹ̀ sùn. During that time tí mo lọ fi sùn gan ni wọ́n ní Wàsíù yìnbọn pààyàn ní oṣù. Ẹ ti understand? So all this thing gbà yẹn, ṣé mo ti mi di blogger náà? Wọn ò mọ̀ mí náà, Tinubu ò mọ̀ mí náà, but wọ́n ti forúkọ wọn bàbá jẹ́, wọn ò dẹ̀ rán wọn níṣẹ́ yẹn, but they are doing it purposely just to destroy somebody. Okay, so if I'm doing my things, okay, you got to either you believe me or you, I mean, you listen to me for my reason, or you go excuse me, because àwọn èèyàn, mo ti gbọ́n nínú ayé débi pé àwọn èèyàn á máa ṣèkà fún ẹ ní Nàìjíríà. Ọ̀tọ̀ lẹ́ni tó ṣèkà yẹn, ọ̀tọ̀ lẹ́ni tó máa ní kó máa mà, ọ̀tọ̀ ni wọ́n máa dojúkọ. Ẹni tó ṣèkà yẹn gan wá dá ìlò gbogbo, máa ní peace, á máa fi yín mu wáìnì níbi tó wà ní, á máa fi yín ṣayé, á máa fi yín ṣe oríṣiríṣi nǹkan tó bá ń ṣe, á máa fi yín bó, á máa fi yín ṣàkọ àwọn tó ṣèkà yẹn gangan. Don't be ignorant of devices of the devil. Enemy is wiser than àwọn èèyàn tẹ́ máa ń bèrè pé ẹ̀gbọ́n lọ. So ọlọ́pàá dẹ̀ ni ìyàwó ní ìyá gẹ̀yìn ibi tí ara tó ti ń fún mi sí gẹ̀yìn. For that alone, that lady, even tí bọ̀bọ̀ yẹn bá ní problem pẹ̀lú àwọn ọlọ́pàá, tí ò bá jẹ́ pé tó bá ní problem tí àwọn, kí ló dé tọ́lọ́pàá tí ò lè help ẹ̀? Kí ni ìyá yẹn tó yẹ pé òun dẹ̀ ló bá ara lẹ̀, tó yẹ pé ó dẹ̀ close mọ́, tí ò lè tún lo influence ẹ̀? Ó lè má jẹ́ ọ̀gá o, bọ́ kò sí bó ṣe lè má jẹ́ ọ̀gá tó òun náà máa ní àwọn ọ̀gá tó máa pè, tó máa pè, "Ẹjọ́ sá o, ẹjọ́ nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ sí sọ́ni lọ́mí o, ẹjọ́ o, kíníkan kíníkan." Ṣé tó ń sàn ìyá yẹn náà ò involve nínú ẹ̀? Kí ló dé? So account wọn lè ti sọ pé owó ń kọ́, wọn ń kó fún ìyàwó, ìyàwó ń pàṣẹ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀. Ó ti yé bẹ́ẹ̀. That for that, the girl yẹn náà gbúdọ̀ ṣe kíni, ó gbúdọ̀ wọ́n gbúdọ̀ query ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ó tún wà níbi tí ó ti kú, pé wọ́n jọjọ lọ sí hospital pọ̀ rẹ̀ ní kíní kan kìnìkan kan. I don't believe that, but Everything should be investigated. The why the mother, because they are telling us now that the mother of the mother-in-law also is in America. Pé ó wà ní America báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Pé the mother of that ìyàwó Mohbad, pé ìyàwó ẹ̀ wà, ìyá ìyàwó ẹ̀ wà lamẹ́ríkà, ọlọ́pàá dẹ̀ ni. Kí ló dé tí ọlọ́pàá máa fi jẹ́ in-law ẹnìkan tó wá kọ lẹ́tà sí ọlọ́pàá? Òun dẹ̀ ló bá ra lẹ̀. Wọ́n ní wọ́n wà cordial torí pé ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ló sọ pé àwọn wà cordial to the level that ìyá òun ló bá pé ìyá àwọn ìyá ìyàwó ẹ̀ ló bá ra ilẹ̀ tí wọ́n sin òkú ẹ̀ sí yẹn, pé bọ̀ kò pẹ́ kò jìnnà ní láìpẹ́ yìí ni bàbá ẹ̀ wá gbà á lọ́wọ́ ẹ̀ kó tó di pó kú. Bóyá wọ́n ti fẹ́ máa jà sínú property. Anybody can kill this boy. Yes, kó tó di pé bọ̀bọ̀ yẹn, kó tó di pó kú, ó ti yẹ yín bẹ́yẹn. Bàbá náà wọ́n ti wá ń fi ọmọ yẹn, wọ́n fẹ́ máa jà lórí property ẹ̀ gan. Anything can happen. Ẹ̀ ń gbọ́ àwọn tó bully ẹ̀ yẹn pé wọ́n ti ẹ̀ ń bully ẹ̀, wọ́n kọ́kọ́ nà káàkiri. Wọ́n ṣe máa máa nà bẹ́ẹ̀ yẹn gan ni tó nílò tó jí ọlọ́pàá. Wọ́n kọ ìwé sọ́dọ̀ ọlọ́pàá for 6 months, I mean for like 4 months now. Wọ́n ṣe nǹkan kan sí fún in-law ẹ̀dẹ̀, ó tún jí ọlọ́pàá. Ṣebí wọ́n ní ká má bàa jìyà láṣẹ yá má jìyà lọ́fà ni. Wọ́n dẹ̀ ló ń ṣe dáadáa fún ọmọ yẹn àti in-law ẹ̀ gan. Tí ò bá ṣe dáadáa fún wọn, ṣó máa ní kán lọ bá ara lẹ̀ ni? Tí ò bá close mọ́ wọn, ṣó máa jẹ́ yẹn ló máa bá wọn ra lẹ̀? So there is a fight. Àwọn èèyàn dẹ̀ fẹ́ fi àjùlọ wọn bá, I mean, wọ́n bí bàbá yẹn náà ṣàṣẹ sọ pé ẹ wọ́n fẹ́ fàjùlọ wọn ìkọ̀kan bẹ́ẹ̀ yẹn. If there is nobody tó wà lókè kan tó sọ pé kó pa ọmọ yẹn, me see, can I believe that? But June lọmọ yẹn ti kọ lẹ́tà ń sìn pé àwọn kan wà after life o. June o, wọn ò ṣe nǹkan kan sí, ọlọ́pàá ò ṣe anything. Ah. Àwọn ọlọ́pàá tó sign tó ń sọ pé receive ní alágbọ̀n tí wọn ò ṣe nǹkan kan sí yẹn náà, wọ́n ní láti dismiss wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n ní láti dismiss wọn. Àwọn bad eggs wà nínú àwọn system wa, nínú ọlọ́pàá ni o, nínú immigration ni o, nínú police. Ẹ mọ̀, we have a lot of them like that, and the only thing we can do now to save ourselves, to save that country, is to deal with those people who are doing it. When they are using part of them to as a scapegoat, àwọn èèyàn lè sọ pé ìdájú ni mí. When they are using them as a scapegoat, then other will sit right. That's the only we can rescue Nigeria and get Nigeria back a little bit to their feet. In-law ẹ̀ ọlọ́pàá ni, wọ́n dẹ̀ torment ọmọ yẹn to that extent. Bó jẹ́ constable lásán, okùn méjì, I mean, kó má lókun constable tó ṣe wọṣẹ́ ní ìyá ìyàwó, and ó possible kó má jẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ constable lásán ni, ó máa ní ọ̀gá níbi iṣẹ́ tó máa pè é pé ẹjọ́ ẹ bá gbà mí lórí nǹkan bàbá, and kì í dẹ̀ ṣe constable. Wọ́n wá torment ọmọ yẹn to the level of pé ayé ẹ̀ wọ́n wá pa. Bọ́dẹ̀ ṣe kú yẹn, ìyàwó ẹ̀ ló kàn pé òun ni pé Ọlọ́run má jẹ́ aṣokú ọ̀sán gangan o ni ìyá ìyàwó sọ. Àwọn èèyàn tún ti ń gbé káàkiri wípé ìyá ìyàwó ńkọ́, àmì ìyá ọkọ ńkọ́, ìyá ọkọ ni mo fẹ́ sọ o, wípé ó ti fọmọ yẹn lẹ̀ for 15 years. Ó ti filẹ̀ for 15 years nísìnyí, wọ́n ṣàti reconcile. Ṣó wá padà wá ní àwọn èèyàn ṣe fẹ́ pa ni wọ́n wá wò pé òkè ó ti wá mú ìyá ẹ̀ múra jẹ́ apá sọ̀rọ̀ níṣẹ́ tí mo ṣe, mo fẹ́ ká kúkú wèsì kàkà kékun má jẹ́ sisi ká fi ṣàwàdà ni. Bí mo ṣe sọ níjọ́ yẹn pé lot of them, they have query to answer. They are suspect, everybody around, including àwọn olórin àtolórin Yorùbá wà tí yo English, mi ò sọ pé gbogbo wọn, gbogbo wọn rẹ̀, but anybody lè jẹ́ suspect. Ikú ọmọ yẹn lè wá láti anywhere because ọmọ yẹn dìde, kò tí ì pẹ́ tó blow, ó dẹ̀ ti ń ṣe dáadáa. Between that 3 years, wọ́n ní 2018 àbí 19 ló dọ́dọ̀ Naira Marley. Ó dẹ̀ 3 years, ó dẹ̀ wẹ̀ sí wà òkè, ó dẹ̀ wá ní òun fẹ́ dá dúró after 3 years wọn torí pé wọ́n jẹ́ kó pẹ́ ńbẹ̀ àbí kò pẹ́ ńbẹ̀ torí pé wọ́n ní stop ẹ̀ náà. Àwọn èèyàn lè hard under it. Mi ò sọ pé Naira Marley is a bad boy, Naira Marley, but nǹkan kan wà lẹ́yìn ikú bọ̀bọ́ yẹn. I mean, because ẹ mọ nǹkan, ọjọ́ tí bàbá ọmọ mi tí ó ṣaláìsí yẹn, Ìyàwó tó fẹ́ sílé ẹ̀mẹ́kó ti níyàwó sílé. Èyí tẹ̀mí pariwo, ọmọ South Africa yẹn ò níyàwó, àmì kò kí ẹ torí kò bímọ fún. Bó ṣe ṣojú páwó nìyẹn níjọ́ yẹn mọ́ kan ṣe ló jáde lọ. Wọ́n ṣe ní wọ́n ní ó rẹ̀ bí bàbá Bukola ṣe ṣe náà, bí ó ṣe rí náà nìyẹn. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó bá ti ń palẹ̀ máa fi mọ̀ pé ọwọ́ àwọn ọwọ́ pípa ni. Òun fúnra rẹ̀ ló wa mọ́tò lọ́n the first kò nílé, ó lọ night vigil, ó ṣe night vigil, and 31st yẹn wọ́n ṣe happy new year. Ó pray fáwọn èèyàn throughout, torí ẹnìkan máa ní kèmí máa pray fún òun. Tí bá pray fún ẹ, tó bá ń retí ikú mi, tọmọtọmọ ló máa parun láyé, tọmọtọmọ. Ó pray fún wọn, ó lọ night vigil, but tó kàn ní ó rẹ̀ òun. Like yesterday, a few days ago, I was having little, because mo ti wà mo, I don't want to be mi ìfẹ́ máa share tears gan lórí live chat. Ọ̀rọ̀ ọmọ yẹn dùn mí gan o, ọ̀rọ̀ ọmọ yẹn dùn mí gan. So because mo kàn rí pé wọ́n ṣe ń ṣe nìyẹn. Ó wa mọ́tò kúrò nílé lọ́dọ̀ ìyàwó ọmọ South Africa tó ti plan fún. Let me tell you, if you are irú bọ̀bọ̀ yẹn, ìyàwó tó fẹ́ yẹn, wọ́n lè plan anybody fún ọmọ South Africa yẹn. Ṣé ọmọ funny thing, àwọn family ẹ̀ tó hate ẹ̀ yẹn, tó hate bàbá ọmọ mi, they like ọmọ South Africa yẹn bàjẹ́ bàjẹ́. Bó ṣe jọ́wọ́ ẹ̀ ló kú sí. Wọ́n hate mi dọ̀là tí ọmọ yẹn kò ṣe nǹkan kan fowó tó máa wọn bá yẹ̀ jẹ́. Some people, spirit tó wà nínú wọn, àwọn fúnra wọn, spirit tó ń control wọn jù wọn lọ. Wọ́n wo ẹni a máa close, máa ṣe bí ọ̀rẹ́ sí àdẹ̀jọ́ta. But lady yẹn, ìgbà tí wọ́n náà lọ sí hospital, àmì tí wọ́n lára ẹ̀ ò yá, tí toilet ọmọ union tó pa, tó máa gbé, tó máa ní ọ̀gá ṣé kò ń wá gbé ẹ máa bọ̀ kájọ, normally on the, torí on the 25 wọ́n sì lọ sọ́dọ̀ yín lọ tìbí. Òun náà ó ní kán lọ, ó dẹ̀ fẹsẹ̀ ara ẹ̀, ó dẹ̀ gbé mọ́tò. No, ìyẹn wá bá wọn lé, ó wá ní kán ká máa bọ̀ lọ́dọ̀ òun, ó wá bá ń lé. Ìyẹn tọ́lẹ̀sìn ọmọ ọ̀dọ́ ẹ̀, ọmọ iṣẹ́ ẹ̀ lára. Mo ti ṣàlàyé bí a ṣe pàdé bọ́ yẹn lẹ́yìn tí mo parí promotion ní bọ̀ yẹn ló pàdé mi. Mo máa tún story yẹn sọ fún yín, ó ti yé. Ní bọ̀bọ́ yẹn pàdé mi ló wá bá wa báyìí. But láàárọ̀ ọjọ́ yẹn, nígbà tó ṣe tán tán fẹ́ lọ, bàbá Bukola fúnra rẹ̀ ní Stephen ló wa mọ́tò ẹ̀, fúnra rẹ̀ ló wa mọ́tò ẹ̀ lọ sí ilé bọ̀bọ́ yẹn, ilé ọmọọṣẹ́ tó fọkàn tán. Ibẹ̀ ni kò pẹ́, àbúrò ẹ̀yẹn náà tó jẹ́ lára àwọn witches and wizards tó ogun ayé ẹ̀ tó fi pa tán máa fẹ́ tì síbì kan. Wọ́n ti ọmọ yẹn fún ni o. Ní moment tí wọ́n ti break wa, tẹ̀mí dẹ̀ ti wà ká ti break yẹn, wọn ò ní fẹ́ ká padà mọ́, because oncotic náà wà nínú ẹ̀, because owó ẹ̀, owó ọmọ yẹn náà máa wà níbì kan. Ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, owó wà ń bẹ̀, kó kàn ṣe pé bóyá wọ́n kàn tún pa pé kó kọrin. Owó wà, ó wà involved. There's money that's involved in this case, yes, because láàárọ̀ ọjọ́ tí wọ́n pa yẹn kọ̀ọ̀kan, ọjọ́ yẹn wọ́n máa sanwó returns fáwọn èèyàn, wọ́n máa dẹ̀ sanwó fóun. So account ẹ̀ lè wà, owó lè wà l'account ẹ̀. So nǹkan tó ní bọ̀bọ̀ yẹn tó pa yẹn, ọmọ union yẹn tó kọ́kọ́ ṣe, ó mú fóònù ẹ̀ ní, ó dẹ̀ bọ́ aṣọ lára ẹ̀. Àbúrò ẹ̀ ló ń sọ fún mi tó yín phone number, I mean voice note ẹ̀ wà lórí fóònù mi ń bà. Ó nígbà tó ó lóun wá ń pè é, torí ìgbà tó lọ yẹn, ó pè wọ́n náà jọ ṣe fídíò. Ó dẹ̀ sọ pé wà òkè, pé no problem, ó máa wà òkè lọ́dọ̀ òun, wọ́n máa fún lágbọ̀n, á ṣe kinní kan, ó tán. Mo wá béèrè lọ́wọ́ wọn, ìgbà tó ń lọ yẹn, ìyàwó tó fẹ́ sí South Africa yẹn, tó ti jẹ́ ìyàwó yẹn, kò tẹ̀lé o, wọn ò jó tẹ̀lé, bóyá wọ́n ní kó má tẹ̀lé ni o, ọ̀ kó má ṣe tí wọ́n ṣe understand. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀, kì í ṣe pé o bímọ fún, kì í ṣe pé o gbọ́mọ dání, kò ṣe pé ọmọ kan disturb ẹ̀, wọ́n lẹ́nu tó ń fẹ́ ara ẹ̀ ò yá, ó lè wá lóun lọ sọ́dọ̀ ẹnìkan. Kí lẹ̀ lè jọjọ́ lọ fún? Kí lẹ̀ lè jọjọ́ lọ fún? Those people also, they will be telling you that be secretful. Kì í ṣe gbogbo ọlọ́mọ máa fi wọn obìnrin. Obìnrin tó bá ti ta fún ẹ, báwo ló ṣe máa wà, ló ṣe máa wò ṣe ní finú wọn? Ẹlòmíì ti lọ finú wénú, ó fi jẹ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó kúkú àìtọ́jọ́ bẹ́yẹn, wọ́n finú wénú ni wọ́n jẹ́wọ́. Story yẹn, ọmọ yẹn, ó fẹ́ jọ story ọmọdé yìí. Wọ́n máa rip ẹni, wọ́n rip èmi. Mo ní àwọn ọmọọṣẹ́ wà sí àwọn ọmọọṣẹ́ MC sáré àgbọ̀gbọ́wọ́, wọ́n rip mi. Mo àwọn èèyàn máa sọ pé òkè ní wọ́n bá rip mi, claim wá ń sọ̀rọ̀. Kí ni mo wá ń support Tinubu fún? Ṣé Tinubu ṣẹ̀ṣẹ̀ yìí ló rip mi ni? Ṣẹ̀ṣẹ̀ yìí ló rape mi ni? Àbọ̀mọ ọmọ, kí lorúkọ the other boy tó jẹ́ ọmọ aṣíwájú àwọn, ṣé òun ló rape mi? Kò ṣe biological ọmọ ọ̀gán náà. The money will be involved in this case. Kò pẹ́, kò jìnnà, kódà kò pé 30 minutes, àbúrò ẹ̀yẹn lòun pè àwọn òde mọ̀, torí wọn òde jẹ́ kó pe ọmọ ẹ̀ mọ́. Mo kàn sọ fọ́mọ ẹ̀ láàárọ̀ ọjọ́ ẹ̀ pé, "Go and call your father."
Maybe today is going to be another new year because it's a new year. Ó pòun ẹ̀ bá tó ṣe ẹ lo ohun ẹ̀ ti ṣe bákan. Ẹnìkan kàn gba fóònù ni pé wọ́n ń rẹ̀ wọ́n pé kí ló ṣẹlẹ̀, ó wá ló sick wọ́n ní what, let me talk to him if he's sick kí nìkan kìnìkan mo jẹ wọ́n kàn dẹ̀ cut fóònù. Àwa ń pè, àwa ń pè. Nígbà tó dẹ̀ yá oko tú bí sọ mínísítà ṣáà wà lórí ọ̀rọ̀ kó tó di pé mi wá wá sórí live chat. Nígbà tó dẹ̀ máa fi wọ̀n mi, wọ́n ló ti kú sílẹ̀ ẹ́, wọ́n ló ti kú sílẹ̀. Bọ́ ti yẹn, wọ́n ní ọlọ́pàá wá, àmì àwọn ambulance South Africa wọ́n wá, wọ́n dẹ̀ fi gbogbo wọ́n fi wọ́n ṣe try láti ṣe wọ́n ní bọ̀tí gbogbo àti wọ́n máa dé yẹn. Ẹni yẹn kọ́ ọmọ mọ̀ ni ó pa ni ìwọ́n tó máa ní kó ṣe fún nìyẹn. Ó fẹsẹ̀ rìn débẹ̀ ni, ó dẹ̀ máa kú. Nǹkan tó máa ṣe fún ni wọ́n ti gba, ó lè jẹ́ pé wọ́n á fún ní kankan mu tó máa kú lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n suffocate ẹ̀ tó bá dẹ̀ ti go out of this kìíní àti padà wá, wọ́n kàn máa fún press ayé ẹ̀ pa ni mọ́ bẹ́ẹ̀ ni. Mo ń béèrè lọ́wọ́ obìnrin tó tẹ̀lé lọ tí ó jẹ́ ìyàwó ẹ̀ ńgbà tó ń wá lọ pé wọ́n ló máa tó dé. Mi ò bínú náà pé mi ò ní bá sọ, mo máa ń bá sọ wọ́n ní, "What happened? Is he sick before?" Ó ní he have hypertension. Tó máa sọ náà nìyẹn. Gbogbo wọn tó wà ní Nàìjíríà, ṣé Wàsíù Àyìndé ò ní hypertension? Ṣé MC ò ní hypertension? Ṣé Zaria ò ní hypertension? Majority àwọn tó wà Nàìjíríà yẹn, 75% of them ní hypertension. Èyí tó ju hypertension gan tún worry wọn míì ní hypertension, ó tún ní HIV, ó tún ní diabetes, ó ní oríṣiríṣi pẹ̀lú ẹ̀. Wàsíù gan ní diabetes, kò ṣe kú. They will be telling you that they have hypertension ni. Ọmọ kékeré ní hypertension tó pa. Tó ṣe máa ń di ogun mọ́ ọmọ mi Adébùkọ́lá ni mo ṣe máa ń pariwo gbogbo ariwo tí mo ti pa lórí Facebook tí máa sunkúnsunkún tó ń ti disturb mi. Wọ́n fẹ́ kí n hypertension ní so that àti ọmọ kékeré náà kọ́ ọmọ náà kékeré hypertension kan pa system oríṣiríṣi náà fi ń pa. Tá bá wá sọ̀rọ̀ wọn, àwọn kan máa support wọn, wọ́n máa ló ń support Tinubu. Iṣẹ́ rí ẹjẹ́ ń sọ fún yín, tí o bá fẹ́ kí àṣírí ọ̀rọ̀ àwọn ogun tó bá jẹ́ ẹ̀tú gan ó ti yé, because mo believe láti bẹ̀rẹ̀, mi ò mọ Tinubu rí, mi ò dẹ̀ ṣe business pẹ̀lú Tinubu. Ẹ má bínú bàbá o, ẹ má bínú president wa, mi ò ṣe business pẹ̀lú wọn, mi ò mọ̀ wọ́n, mi ò promote ọmọ wọn, ọmọ wọn ò kọrin. Olórin ni mo promote, olórin náà dẹ̀ ló ṣẹlẹ̀ sí. Tá a bá ń sọ tí Auto Bola bá ń sọ wọn ni ó hate ẹnìkan ni. You don't fi ẹ̀tẹ̀ sílẹ̀ máa palàpalàpà, òyìnbó ló ń jẹ́ bẹ́ẹ̀. Má fi ẹ̀tẹ̀ sílẹ̀ kó palàpalàpà. Don't leave leprosy and then be try to fight rashes. Okay, leprosy is more dangerous than rashes. A lot of people want to divert your attention. They just want to let us just be neutral now and let everybody be investigated and let mo pè yín ní o. Happy birthday once again, ìyàwó president wa, màmá orílẹ̀-èdè lẹ́jẹ́ o. Lára àwọn ọmọ yín kan ni wọ́n sọ pé ni wọ́n kọ́ déédéé pọ̀ lọ fúlẹ̀ yìí o. Kì í ṣe biological ọmọ yín o, ó ti yé yín, ṣùgbọ́n ọmọ yín ni gbogbo wa, ọmọ Nàìjíríà tẹ́ bá ti jẹ́ first lady of Nigeria. And they rob you every time, they rob your husband with many things. Ẹ̀yin náà dẹ̀ ti ṣe ṣáàtì rí tẹ́ máa ń bèrè pé kí ni Tinubu ṣe, kí lọ́kọ mi ṣe fún wọn tó máa fẹ́ wọ́n fẹ́ ṣàfẹ́ kó kú. Bí wọ́n ṣe wà after àwọn kan ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń pààyàn, àwọn ọmọ tí wọ́n mí tí ò tó yín tí ò tó yàn ló máa fẹ́ láwọn láti pa. Mi ò support anybody. Ẹ̀yin náà ti béèrè rí pé kí ni ọkọ yín náà ṣe tí wọ́n fẹ́ fi pa wọ́n. Èmi náà wà ní àwọn tó speak fún wọn bí. For that alone, wọ́n hate me. Me no know, because in tẹ́mi ò bá mọ̀, mi ò ní sọ, but in tó ṣẹlẹ̀ sí mi, experience mi lèmi kàn fi sọ̀rọ̀ with little ọmọdé tèmi. Ọmọdé kọ lẹ́tà sí ọgbà ọlọ́pàá fáwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ receive, wọ́n dẹ̀ sign ẹ̀, wọ́n ò dẹ̀ ṣe nǹkan kan sí ìyàwó in-laws ẹ̀ dẹ̀ jẹ́ ọlọ́pàá tó jẹ́ ìyàwó ìyá ìyàwó yẹn. Wọ́n ṣètò obìnrin fún yàn tó máa jọjọ pátá máa jọ pín ogún ẹ̀. Wọ́n ti lé mi, wọn ò dẹ̀ fọ́mọ mi lọ́wọ́ mọ́, wọn ò fún ọmọ mi ní kankan. Àwádìí èmi dẹ̀ mo gbé bọ̀bọ̀ yẹn kúrò ní Nàìjíríà, àjọ kúrò ní ká má jọ rìn mọ́. Mo jẹ̀yà, mo ṣe oríṣiríṣi ìgbà tí wọ́n fẹ́ kó kí n fi sílẹ̀, mi ò filẹ̀. Oríṣiríṣi nǹkan màmá ẹ̀ máa sọ fún báyìí, kí n filẹ̀, kí n filẹ̀, kí n ṣe mo ti ń wọ́ ọmọ, mo dẹ̀ ti rọ́mọ, kí n fọmọ òun sílẹ̀. Mo ní kí ló dé tí bá dẹ̀ fi sílẹ̀ ńgbà yẹn tó ń kọ́kọ́ ní problem níbi iṣẹ́, ó máa lọ commit suicide ni. Òun fẹ́ lo nǹkan, òun fẹ́ lo nǹkan. Wọ́n máa sọ̀rọ̀ bí eré. Àwọn tó ní mental problem ẹ̀ ní treat wọn, wọ́n máa ṣèkà fáwọn èèyàn láwùjọ. Wọ́n dẹ̀ máa sọ fún wa pé she love somebody. I know what I'm doing. I'm not a fool. When you allow some people, you go and fall into the wrong. Ṣé màá wá nísìnyí báyìí, Wàsíù ló cause mi ní pain. Tí aṣíwájú kan bá dì pẹ̀lú mi, tí n bá sọ̀rọ̀ wọn, àbí tí politician kan bá dì pẹ̀lú mi, he has caused me. Olóògbé ara ẹ̀ lọ́sàgbà mi, ayé kì í ṣe mi. Tó dẹ̀ jẹ́ pé n tó ṣe fún mi lọ́lọ́ máa bá mi sọ fún gbogbo ọmọ ẹ̀ pátá. Tó ṣe fún ọmọ mi Adébùkọ́, gbogbo wọn lọ́lọ́ máa sọ fún àwọn ọmọ wọn. Ó lè dùn fún wọn lónìí, ọlá máa béèrè. Bẹ́ẹ̀ ni mo sọ, Ọlọ́run dẹ̀ ló lọ́la, ó dẹ̀ máa béèrè. Tá a bá wà láyé àbí ká ti dàgbà ká ti wá lọ, ọ̀run máa béèrè ṣáá ni. Nobody will do any evil and go scot-free. Bẹ́ẹ̀ ni, ìgbà tó bá dẹ̀ ti gbàgbé tó ò ní mọ̀ pé ó máa dùn ẹ́ mọ́ lọ́nà máa ṣe ló máa ṣe. So I will explain to you and the reason why people need to be calm down, need to calm down.
And let's follow and do this thing. Everybody around that boy need to be investigated, because again, people take advantage of people. Like a lot of people now did, they wọ́n wá rí mi fín. Do you know why? Because wọ́n rí pé a lot of people wọ́n rí mi fín, wọ́n fìyà jẹ mí. Nigeria is like that. Tó bá rí pé nìkan fìyà jẹ, wọ́n kò fẹ́ máa wọ́n ní wọ́n máa ń sọ ní Yorùbá náà ni pé tí ìyá ńlá bá gbéyàn ṣọlẹ̀, kéèkéé á máa gorí ẹ̀. Àwọn èèyàn oríṣiríṣi á kò máa fẹ́ máa disturb ẹ, tó jẹ́ pé kò tiẹ̀ kan àwọn tí wọ́n rò yẹn lọ́wọ́ lẹ́sẹ̀. Wọ́n kọ àwọn náà kọ́ máa wò pé ìwọ tí ohun tó ta lọ́la ìkí ẹ mú nílé àti lọ́dẹ, wọ́n pọ̀n wálé. Ọlọ́run máa pọ́n èmi lé, èmi á sọ̀rọ̀, àwọn odidi ìlú ń gbọ́, wọ́n gbọ́rọ̀ mi. Ẹ̀yin ẹ má takò mí, ẹ má dì mí lọ́wọ́, ẹ má dè mí lọ́nà. Ẹ rí ni Ọlọ́run mi tóbi sí mi. Tọ́lọ́run ò bá tóbi sí mi, kọ́ ni wọ́n máa sọ̀rọ̀ lónìí. And check my grace. I talk, it's not because I'm rude. I talk about people, I call them, not because I rude to them, but I want them to explain. I want to explain for people to understand. Ní táwa ò bá mọ̀, káwọn náà mọ̀. I'll come back later to continue. I will tell you the story very well. But Mama Olúrẹ̀mí Tinubu, you are our mother. Ọmọ yín kan, òun ni wọ́n ṣe léṣe tí wọ́n pọ̀ lọ fúlẹ̀ yẹn. If you cannot be your biological daughter, I mean your son, and then kẹ́ jókòó kẹ́ máa wò, ẹ jọ̀ọ́, ẹ dìde sọ̀rọ̀ yẹn. A fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ní peace, but tí ó bá ń ṣe báyìí, tá a bá máa ṣe bó ṣe ń lọ yẹn, kò lè sí peace. Tí ò bá dẹ̀ sí peace, president ò lè ní peace, ẹ̀yin kò lè ní ọ̀nà. Wọ́n máa sọ pé ṣèbá ti sọ pé wọn ò ní ṣe dáadáa, wọ́n máa bá wa jà for not for fun. Ṣó ti yé? Èmi dẹ̀ trust Ọlọ́run about you because you listen, and aṣíwájú náà wọ́n listen. Bẹ́ẹ̀ ni. Thank you, sir. I will come back again to explain better. God bless you all. Bye.